Fi sọ̀kalẹ̀ rẹ̀. Ẹ wá dákun tó lọ lọ́hùn. Nǹkan méjì ń dá wàhálà lẹ̀ láyé lónìí. Látara pé ta ló làṣẹ mọ́sálásí? Ìmáàmù ló làṣẹ mọ́sálásí ni àbí kọmití? Ń dá wàhálà lẹ̀ gá. Ọ̀pọ̀lọpọ̀ wàhálà tí ń ṣẹlẹ̀ ní mọ́sálásí kọ̀ọ̀kan ní tí ń pilẹ̀ rẹ̀ nù. Ṣé wá rí ọ̀rọ̀ yẹn, ó gbà làákàyè gan. Àmọ́ àlè kọjá ń tẹ́sí láàlẹ̀ fún wa. Tó abálámù nǹkan ní ìwà lẹ́yìn ẹ̀sìn, ó dìfẹ́nu. Ẹni ọkọ́ form committee láyé, Ọlọ́run ni. Ẹnìkan form committee síwájú Ọlọ́run, àmọ́ pẹ̀lú ètò ni àyà sì wà fún ìṣó.
ولقد أخذ الله ميثاق بني إسرائيل.
Àhásà. Bani Israel. Àwọn ìdílé Bani Israẹla 12 ni wọ́n. Ọlọ́run ló kọ́kọ́ ní ẹmẹ́nì kọ̀ọ̀kan wá, ẹmẹ́nì kọ̀ọ̀kan wá, ẹmẹ́nì kọ̀ọ̀kan wá, ìdílé kọ̀ọ̀kan. Wọ́n á jẹ́ àwọn 12.
وبعثنا منهم اثني عشر نقيبا وقال الله إني معكم.
Àwọn committee 12 yìí máa wá gbọ́n tó lọ́run wí fún wọn níjọ́ náà. Ọlọ́run ní ìní èmi Ọlọ́run ọba máa kú ń wà pẹ̀lú yín.
لئن أقمتم الصلاة.
Àkọ́kọ́ májẹ̀mú mi, tẹ bá mọ̀ pé máa ń kírun.
وآتيتم الزكاة.
Tẹ́ sì máa yọ sàká.
وآمنتم برسلي.
A máa tún bìrú sùn tẹ́ sì mọ̀ pé gbòjíṣẹ́ mi gbọ́. Ẹnu Ọlọ́run ló ti wá. A máa tún bìrú sì ní jọ́nà jẹ́ ànábì Ọlọ́run. Tọ́lọ̀ torí ẹ̀yàn wọn. Rùsúlù tó ní ìmáàmù ni. Ìmáàmù tó wà nù mọ́sálásí ni pé tẹ́ bá ti mọ̀ pé gba ìmáàmù gbọ́.
وعزرتموه.
Tẹ́ sì kún lọ́wọ́.
وأقرضتم الله قرضا حسنا.
Gbogbo ẹ̀yin tá a fi jẹ́ committee executive, owó la fẹ́ gbà lọ́wọ́ yín. Ọlọ́run tẹ́ bá ti mọ̀ pé máa yé mi Ọlọ́run ọba lówó, mo ní ẹ wá kó o mọ́sálásí, mo ní ẹ tójú bo mọ́sálásí. Tẹ́ bá ti mọ̀ pé máa yé mi Ọlọ́run ọba, ẹ yà mí lówó èyí tó dáa nínú owó yín.
لأكفرن سيئاتكم.
Akùsẹ̀ ìyàtìkù. Ọlọ́run ní ìfèrí ẹ̀ṣẹ̀ ń jì yín, gbogbo ń tẹ́ òkè ẹ̀sìn mi Ọlọ́run ìfèrí jì yín.
ولأدخلنكم
Ìtọ́ jẹ́ kọ́lá wọn sọ pé wọ́n fèrí jì wọn pé Ọlọ́run mọ̀ pé ìtẹ́ ẹ̀fẹ́ máa ti jẹ́ máa mójútó lè wù. Ibi tó ti wá le, ìkan méjì mo fẹ́ fi jọra wọn lónìí o. Àyà wọn wà lẹ̀ sọ̀rọ̀ àtàn bó sì gbọdọ̀ ṣe nínú tó lọ́lọ́ lọ sọ. Àmájọ́ tí ìmáàmù fún rẹ̀ ọba níjànú mọ́, tí ò níjànú mọ́, torí iṣẹ́ board of trustee nìyẹn, iṣẹ́ committee nìyẹn, iṣẹ́ executive nìyẹn, táwọn fi wò pé wọ́n ń dà wọn lọ kí ìmáàmù ọwọ́ àtúrọ̀ ń gba salary. Níjọ́ tó sì wá tó lọ fẹ́ dì mọ́mọ́, àwa la ṣe interview fún agbọ́ ṣiṣẹ́ ni, bí ó sì ṣẹ́ wa lọ jẹ́ láàá fi wò pé òkè ọmọ jẹ́ ìmọ̀ọ́mọ́ ọmọ jẹ́ aṣíwájú wa ń bí ọ̀rọ̀ ẹ̀sìn, àmọ́ bí ètò mọ́sálásí àwọn aláàmà control mọ́sálásí, ìwọ gán bẹ́ẹ̀ náà táàmà control, èyí tá a kàn fi pọ́n ọdẹ ní pé kó ọwọ́ wà ní àwọn executive. Wàhálà wá dé, ìta ló ní mọ́sálásí. Wàhálà bẹ̀ ni pé tó a pé wọ́n lè gbàṣẹ ilé ìmáàmù lọ́wọ́ 100% tí ò ní ṣiṣẹ́ yọ̀dà. Òun lòfin ti Nàìjíríà náà lónìí. Níjọ́wọ̀n àná, ọba ló nílùú, ọba ló nílẹ̀, ọba nípasẹ̀. Nígbà ọ̀yá lòfin dé lọ́sọ wọ́n sábẹ́ ìjọba pé governor bó ṣe wo tó lọ́ba nù lọ under governor lọ́wà. Ṣé wọ́n máa wọ àwọn ọba, àwọn ọba inú ọba, ọjọ́ eré wọn gbé, ẹ̀sìn wọn gbé, ipò wọn gbé, pé sí wọ̀nyí náà tó wà lọ́dọ̀ governor tí wọ́n bí tó pé ń jọ́ tó ti ń jọba gan ìbíyà rẹ̀. Àmófin sọ́dà túláàsì tí a bá ń wo kíní tí wọ́n irritate yàn lọ́mọ á wo pé tí a bá wo túrú àwọn ọba ńláńláńlá tí wọ́n bẹ̀rù Ọlọ́run ni, ta ni wọ́n tú òfin yẹn lẹ̀? Ọba mi tí ọ̀wá bẹ̀rù Ọlọ́run lọ́ba kéékèèké wá ń kọ́, tóun náà wò pọ̀ bá ní ní ọba ba lérí ohun gbogbo tí máa ba yé jẹ́ ń kọ́, àfikọ́ pé ọ́ndà àṣẹ kan wà táwọn ó tún bojú ẹ̀yìn.
Tẹ́rù ọba ń pé tá a bá ṣe báyẹn ní kó mu wa o, tá a bá ní wọ́n pààyàn nísìn, àwọn tí ó pa wá di bẹ́ẹ̀. Tá a bá ní wọ́n sọ̀yàn sí túbú, àwọn kan lè sọ̀yàn náà sí túbú. Bẹ́ẹ̀ náà lọ̀rọ̀ mọ́sálásí tí ìmáàmù bá fún máàmù ní àṣẹ 100%, òun ló mọ́sálásí lóòótọ́ bẹ́ẹ̀ tí báwo ni yóò ṣe kọ̀ǹtúrò tí ò ní bàǹkan jẹ́ nígbà tó wá jẹ́ pé kò sẹ́nì kankan tó lè kọ̀ǹtúrò máàmù mọ́? Eré èyí wọn ni gbogbo àwa tá ń jẹ ìmáàmù àtàtà fẹ́ jẹ ìmáàmù àbọ̀njẹ́ nísàn àwa gan ká kọ́kọ́ túra wa ṣe. Àṣẹ tá ń bẹ̀rẹ̀ òun kò sígbà tí ò ní tẹ̀ wá lọ́wọ́, torí ntọ́lọ́hun wí kò sí tó lè borí ọ̀rọ̀ Ọlọ́run. Ìtọ́lọ́hun wí ni pé ẹni mo gbélé mi lé lọ́wọ́ o, àwọn òjíṣẹ́ mi ni. Ìtí mo ní kẹ́ yóò ṣe lọ́dọ̀ wọn, ẹ ràn wọ́n lọ́wọ́, ẹ kún wọn, ẹ náwó, ẹ̀yin lè máa kírun, ẹ sì yọ sàká. Ètò wa dáa jọ̀tẹ̀ lọ. Gbogbo ìyọnu kọ̀ọ̀kan tá ní mọ́sálásí mọ́sálásí kọ̀ọ̀kan, ẹ̀sìn Ìsìláàmù ni. Torí Ọlọ́run, kò sọ̀rọ̀ tá ń fà tá lè parí ẹnu lé wa o. Kò sí ọ̀rọ̀ náà tá ń fà tá lè parí ẹnu lé wa. Tó bá ti pa ń fẹ̀ di wa síta, bẹ́ẹ̀ là ń fẹ̀ bí Ìsìláàmù síta. Ìtí sì máa ṣẹlẹ̀ náà ní kí ìmáàmù àtàwọn executive kan mọ́ gbọ́ra wọn yìí. Ẹ dákun torí Ọlọ́run, gbogbo bí kọ̀ọ̀kan tí bá rí bẹ́ẹ̀, ẹ já lo ayọ̀ Ọlọ́run pé yá ayọ̀ alladhina amanu isbiru wasabiru warabitu wattaqullaha la'allakum tuflihun. Ọlọ́run kó bá kó mójú tẹ́sì fún wa. Ọlọ́run mójú tẹ́sì fún wa. Àwọn tí a gbẹ́sì dání, Ọlọ́run sábà mójútó wọn. Ọlá títóbi Ọlọ́run.
Tóbi Ọlọ́run.